Ẹ̀yin èèyàn, ẹ wò ó, wòlíì wọ́n sọ ọ̀rọ̀ jáde nípa ọba kan pẹ̀lú governor Èkó. Ẹ wò ó, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ fún alára yín.
Wòlíì ni wọ́n ńlá nínú àwọn tí wọ́n gbéṣẹ́ Olúwadá náà ni wọ́n jẹ́ ní ìpínlẹ̀ Èkó ń bí. Láìpẹ́ náà ni kálukú wá rí ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìyànà Òwòrò lẹ́kọ̀ọ́, níbi tí wọ́n ní àwọn katapila ti wọlé lọ́wọ́ òru, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé mọ́ àwọn èèyàn lórí. Lára àwọn tí kíní ọ̀hún kàn gbọ̀ngbọ̀n, òun náà ni bàbá wa, Bàbá Confam JP. Òun náà ni a rí fọ́nrán wọn lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti ń fìtara sọ̀rọ̀. Èyí náà ni ó mú àti àfi wá rí wọn lórí pẹ̀tù ọ̀rọ̀ Ìyànà Òwòrò tí wọ́n wọlé, tí wọ́n wọ́nà, tí wọ́n da ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí inú làásìgbò àìnílé lórí mọ́. Bó ló ṣe jẹ́, bó lè bá dé, bó lọ̀rọ̀ kan ṣe bẹ̀rẹ̀ ilẹ̀ yìí, iṣẹ́ ẹ̀yin náà mọ̀kẹ́ tó kówó lé ní àbó ní ohun tí ẹ fi pilẹ̀ kọ́rọ̀ tó di kó tó ṣe apá kan jàmó lásìkò yìí. Bàbá, ẹ kú kalẹ̀ sà. Ọ̀rọ̀ Ìyànà Òwòrò, ilé tó wà lówòrò tí wọ́n wó, bó ló ṣe jẹ́ gan? Ọdún wo lẹ débẹ̀? Ẹ̀yin lẹ pilẹ̀ lé ní àbẹ̀rẹ̀ lọ́wọ́ èèyàn kan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà wá yẹ báwọn tó tún lè padà sọ ìtàn yẹn lénìí. Orúkọ tèmi ò yí padà o, Bàbá Confam JP ní mí, ojú ní mí, pé kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, àwòkó ní mí. Bọ́rọ̀ bá dẹ̀ ṣe rí làwa ṣe ń sọ. Gẹ́gẹ́ bí ohun tó lòtù sọ, ilẹ̀ tí à ń sọ yìí, mo ti wà ń bẹ̀ láti 2013, adẹ̀kọ́ bẹ̀ ní 2014. Ẹ̀pọ̀dún yẹn ti pẹ́ díẹ̀. Àwọn kan ti wà ń bẹ̀ láti 40 years ago, 50 years ago tí wọ́n ti ń gbé bẹ̀ yẹn, tí kò dẹ̀ sí wàhálà kankan ní Òwòrò. Ibi tí wọ́n ń pè ń fẹ́rí yẹn ni wọ́n ń pè ní orírun Òwòrò. Orírun Òwòrò ni wọ́n ń pè ní fẹ́rí. Dàtí síbi táwọn bàbá ńlá wọn ti tọ́ ti tọ́ ti tọ́ ti kọ́kọ́ ti ṣẹ̀ wá. Tẹ́níbẹ̀ la wá ibẹ̀ lára. Kò sí bó ṣe lè jẹ́, àwọn kan máa gbébì kan, ọba yá wọn níbẹ̀ sú àwọn wọn á kúrò bẹ́ẹ̀, àwọn kan lọ́ máa rà á. Adẹ̀rà bẹ̀.
Lọ́dún wo sà?
That is 2013 to 2014 mo kọ́ bẹ̀. Sẹ́yìn. Adẹ̀kọ́ ibẹ̀. Nígbà tá a kọ́ ibẹ̀, ohun gbogbo ń lọ déédéé. Everything lọ peacefully. Kò sí wàhálà, kò sí jà. Agbàwé tó yẹ ká gbà, a ṣe survey wa. Àwọn ìjọba dẹ̀ ń gbé land use wá bẹ̀, tá à ń san land use.
Land use charge.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà ayé Olówòrò tó kọjá, tó jẹ́ bàbá yìí tó jókòó yìí, ẹ́ ló ti ń gbé òun fẹ́ gba ibẹ̀. Àwa ò ní sọ ọ̀rọ̀ ohun táwa ò mọ̀. Àwíkòǹkò lójú ọwọ́ ọ̀rọ̀ làwa. Ránṣẹ́ Ọlọ́run lèmi. Bàbá ẹ̀ gbé títí títí kò rí bẹ́ẹ̀ gbà tí tó fi kú.
Ìyẹn Olówòrò àná.
Olówòrò àná kò rí bẹ́ẹ̀ gbà. Opportunity tí Saliu ní, Saliu.
Ìyẹn kábíyèsí Olówòrò tòní.
Babátúndé Saliu.
Kábíyèsí Olówòrò tòní.
Èmi ò mọ̀, I don't know that. Ẹ̀yin lẹ pé bẹ́ẹ̀. Ètò bá pé kábíyèsí ni, ṣé ẹ̀ ń gbọ́ mi bàbá? Tó bá pé kábíyèsí ni, àá ó lóhun tó ń pè ní kábíyèsí. Ó lóhun tí wọ́n ń pè ní ọba. Ọba ń jọba lórí àwọn èèyàn kan tó ní láti máa múnú ẹ̀dùn. Now tó bá ti wá rí báyìí, bí ọ̀rọ̀ ṣe lọ yìí, àwa ò mọ̀ pé kábíyèsí ni Babátúndé Saliu ni, because movement to move is just like they are a land grabbers. Ọba, we know the function of a king. Látayébáyé, we know the function. Ọba máa protect the interest àwọn tó jọba lé lórí ni. Kì í ṣe wípé inú ọba máa yọ̀ nínú ìbànújẹ́ àwọn tó jọba lé lórí.
Bá a ṣe jẹ́ wòlíì Ọlọ́run yìí, tá a bá rí ẹni tó jẹ́ pé níṣe ni kò lówó nínú chọ́ọ̀chì, ìbànújẹ́ á dẹ̀ máa bá wa pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ lábẹ́ wa, kò lówó lábẹ́ wa, wàhálà ń ṣẹlẹ̀ sí, ìbànújẹ́ á sì máa bá ọkàn wa. So therefore, tẹ́ bá wá tẹ́yìn bí gẹ́gẹ́ bí olóòtú bá ṣe ń pè lọ́ba, èmi ò mọ̀ sọ́ba pé mo mọ tó bá jẹ́. Ọba kò ní yọ̀ nínú ìbànújẹ́ àwọn ará ìlú ẹ̀. Ọ̀tọ̀ ń pè ní ọba nìyẹn. Ìyẹn la ò ṣe rí Nàìjíríà gan gẹ́gẹ́ bí Nàìjíríà tó pé ẹni tí wọ́n bá ń pè ní olórí orílẹ̀-èdè ẹ, ó jẹ́ kí inú ẹ̀ máa dùn sí ìbùkún, ìtẹ̀síwájú, ayọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè ẹ̀ ni. Kí ni Amẹ́ríkà ò lè ṣe nítorí àwọn ọmọ ẹ̀? So therefore, tó bá wá ní à Tinubu is a president, máa ní Tinubu is not a president. It is Tinubu. You are talking about Tinubu, that's all. Because a president can never watch things kó lọ báyìí nígbà yìí ẹ̀. Kí la fẹ́ sọ? The same thing ló ṣẹlẹ̀ lówó ròyìn nígbà ayé bàbá wọn ti try ẹ̀, Ọlọ́run ò fún wọn ṣe tí bàbá yẹn fi kú. Kété tí àwọn Tinubu tí wọ́n gbé Saliu Babátúndé wọlé ní threatening ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbalẹ̀ lówó rò tún padà dé. Gbogbo bọ́dẹ̀ ṣe ń fọ náà, ọ̀nà ọmọ Tinubu làwọn kò sóhun anybody lè ṣe. On the 6th of September 2025, òun ni wọ́n wọlé lóru ní aago 2 lọ́bẹ̀ ẹ̀sìn fọ́lé onílé. Ṣé ẹ wá dé, ẹlẹ́fẹ́ fọ́ ilé onílé, ẹ̀dẹ̀ fọ́ ọba. Nígbà tí wọ́n wá fẹ́ fọ́ ilé yẹn, ṣé ń gbọ́ mi bàbá? Ó ti kúrò nílùú.
Jẹ́ kábíyèsí ò
Bẹ́ẹ̀ ni, ó ti kúrò nílùú. Dàtí wọ́n mọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ilẹ̀ tẹ́rí yẹn kì í ṣe acquisition land. Tó bá yẹ acquisition land ni èèyàn ló máa rà.